Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 17 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti pé àwọn ò pàṣẹ kankan fún àwọn ọmọ Nàìjíríà wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà lọ sáwọn báǹkì padà o. Gómìnà ìpínlẹ̀ Èkó ìyẹn Babájídé Sanwó-Olú ti pé àwọn ará ìpínlẹ̀ Èkó ni wọn ò nílò láti bẹ̀rẹ̀ sí ní máa fa wàhálà ní ìpínlẹ̀ náà látàrí àìsówó náírà èyí tó gbòde kan o. Wàhálà bẹ́lẹ̀ ní ìlú Mòwe lẹ́yìn ìgbà tí àwọn ará ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ní jà ńbẹ̀ níbi tí ẹ̀mí èèyàn bíi méjì ti padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ o. Ó kéré jù ẹnìkan ṣoṣo ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà táwọn ará ìlú ní ìlú Port Harcourt bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn látàrí àìsówó náírà ńbẹ̀. Èèyàn tó tó 600 níye ló ti padà dọjọ́ lọ́run nípè nínú ìdààmú tòun ti ìkọlù tó wáyé láàrin àwọn Fúlàní darandaran tòun ti àwọn ará ìlú ní ìpínlẹ̀ Benue. Àwọn agbébọn ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ àjọ INEC ní ìpínlẹ̀ Anambra. Àwọn ará ìlú ti bínú tán ṣe ìkọlù sáwọn ọlọ́pàá lẹ́yìn ìgbà tí ọ̀kan lára wọn pa màmá kan ní ìlú Yola. Nínú ìròyìn okòòwò, ọ̀jọ̀gbọ́n kan tòun ti lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ yìí ti pé ó ṣeé ṣe káwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ tì nílẹ̀ yìí láìpẹ́, bẹ́ẹ̀ ó ṣeé ṣe káwọn ọmọ Nàìjíríà tún bẹ̀rẹ̀ sí ní sọ̀ṣẹ́nù. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Bìrìtìkó ti pé àwọn ṣetán láti gba ìwé èyí tí yóò fáwọn ọmọ Nàìjíríà láàyè àti máa bọ̀ nílẹ̀ náà báwọn bá gbọ́ wípé wàhálà tàbí ìdààmú padà wáyé lẹ́yìn tètò ìdìbò bá padà tán nílẹ̀ Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, ó kéré jù ikọ̀ èyí tí ó tó bí 38 tí ń gbá bọ́ọ̀lù aláfọwọ́gbá nílẹ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wàákò pẹ̀lú ra wọn báyìí fún ife ti ààrẹ. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà báyìí pé àwọn ò gbé àṣẹ kọ́kọ́ kalẹ̀ wípé kí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní dá owó tó jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 500 náírà tó ń gún sí 1,000 ṣoṣo náírà padà sáwọn báǹkì èyí tó súnmọ́ wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ìyẹn Òsìtà Nwanisobi ló padà wá fọ̀rọ̀ náà léde lónìí lónìí wípé ìròyìn èyí tó wà lóde bẹ́ẹ̀ sì lè táwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri nílẹ̀ yìí wípé níṣe ní báǹkì àpapọ̀ ti pa àṣẹ tuntun fáwọn báǹkì kéréje kéréje láti bẹ̀rẹ̀ sí ní máa gba owó tá a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà lọ́wọ́ àwọn èèyàn padà tí ń ṣe owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa jẹ́ ìròyìn òfegè lásán. Wọ́n tẹ̀wájú ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n pe irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ làwọn ò gbé síta o. Wọ́n pe ìgbésẹ̀ èyí tí ààrẹ Muhammadu Buhari pa láṣẹ fún àwọn láti gbé ìyẹn owó tí a mọ̀ sí 200 náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí làwọn ṣetán láti kó síta fún ọmọ Nàìjíríà láti láǹfààní àti màná o. Wọ́n pe àmọ́ àwọn ò ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa pàṣẹ fáwọn báǹkì kéékèèké láti máa gba owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pe owó tí a mọ̀ sí 200 náírà èyí tí ààrẹ Muhammadu Buhari náà pa àṣẹ rẹ̀ lánàá lánàá pé káwọn ọmọ Nàìjíríà máa ná ni yóò tún wá sópin lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí. Àwọn bẹ̀rẹ̀ sí ní ran àwọn oníròyìn pátápátá láti tètè máa ṣe àyẹ̀wò irúfẹ́ ìròyìn èyí tó bá rí bẹ́ẹ̀ sì rí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sọ fún ọmọ Nàìjíríà pé kó tètè gbé ìròyìn náà sẹ́gbẹ̀ẹ́ kan wípé ìròyìn fègé lásán mà ní.
Ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, ló ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọ̀dọ́ ìlú tó ń ti àwọn ará ìpínlẹ̀ Èkó pátápátá láti má ṣe fa wàhálà ní ìpínlẹ̀ Èkó. Gómìnà ìpínlẹ̀ Èkó ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé lóòótọ́ lòun mọ̀ wípé ara ń kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Èkó lórí owó náírà èyí tí ò sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pé owó náírà náà èyí tó yẹ kó wà níta ló yẹ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti padà kó owó náà kúrò nílẹ̀ tí owó náà ò sì sí níta o. Ó pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni àwọn ará ìpínlẹ̀ Èkó nílò láti ní sùúrù púpọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ náà o. Ó ń bẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ó sì rọ̀ wọ́n láti ṣe sùúrù tí di ọjọ́ 22, ìyẹn oṣù tí a wà yìí, ní ìgbà tí ilé ẹjọ́ yóò padà jókòó lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, ló sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́, wípé ó pọn dandan kí àwọn ọmọ ìpínlẹ̀ Èkó ní sùúrù, bẹ́ẹ̀ sì rí kọ́ mọ̀ wípé àwọn náà ti wà lára àwọn ìpínlẹ̀ yòókù èyí tí wọ́n padà gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti báǹkì àpapọ̀ relé ẹjọ́ gíga látàrí àìsí owó náírà èyí tó gbòde kan. Gómìnà Sanwó-Olú ló ń padà wá sọ wípé òun dúpẹ́ púpọ̀ látàrí bí àwọn ará ìpínlẹ̀ Èkó ti ṣe ní sùúrù láti ìgbà yìí wá, bẹ́ẹ̀ ó tún bẹ̀ wọ́n síwájú sí láti ní sùúrù sí lórí ọ̀rọ̀ náà, wípé àwọn ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí pé wàhálà tí wọ́n ti bí àwọn ará ìpínlẹ̀ Èkó ti ṣe mọ̀ nira ló padà wá sílẹ̀ pátápátá láìpẹ́ o. Wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn níbi tí èèyàn bíi méjì ti padà jọlọ́run nípè ńbẹ̀ o, táwọn míì tún ṣèṣe lágbègbè Mòwe. Wọ́n pé àwọn ọ̀dọ́ ìlú kan àgàgà ní ìpínlẹ̀ Ògùn ti bọ́ta lágbègbè tí a mọ̀ sí Mòwe níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà ńbẹ̀. Wọ́n pé èyí ló bẹ̀rẹ̀ ní ìgbà táwọn ọ̀dọ́ náà kọ́kọ́ bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n pé àkókò yìí ni àwọn ológun kan ṣàdédé yìnbọn èyí tí ó padà wá ń ba ará ìlú kan bẹ̀. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú lọ dí ojúnà tá a mọ̀ tó lọ láti Èkó sí ìlú Ìbàdàn. Òǹtọ̀hún èyí tí ìbọn náà bà la mọ̀ sí Ibrahim. Wọ́n pé àkókò yìí ni ìyẹn ń gbìyànjú láti gbé mọ́tò rẹ̀ kúrò ní ibi tó gbé sí lójú ọ̀nà kó di pé àṣìta ìbọn náà ṣàdédé bá o. Wọ́n pé kódà arábìnrin míì èyí tí ìbọn náà tún bà ló jẹ́ pé ìyẹn wà nínú ṣọ́ọ̀bù rẹ̀ jẹ́jẹ́ níbi tí ó ti ń ṣe iṣẹ́ kan bẹ̀ kó di pé ìbọn ṣàdédé bọ̀ òun náà lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bọ́ta láti wá ṣe ìfẹ̀hónúhàn ní àwọn náà tún ṣèṣe tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn bẹ̀. Wọ́n pé àwọn tí ń wọkọ̀ lọ́padà fi ọkọ̀ wọn lẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn náà o. Wọ́n pé àwọn òbí bẹ̀rẹ̀ sí ní túyàyà síta láti bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ọmọ wọn káàkiri èyí tó wà nílé ẹ̀kọ́ padà rèlé. Wọ́n pé àwọn gbogbo ìgbésẹ̀ èyí tí àwọn ológun náà ń gbé ni wọ́n Ṣàdé ṣàkíyèsí pé àwọn ọlọ́pàá ni wò sí ń bẹ̀ láti rí pé àlàáfíà ló jọba lágbègbè náà o. Wọ́n pé kódà àwọn tí ó jẹ́ ọmọ gọ̀ọ̀fẹ́ tinú ẹgbẹ́ òṣèlú làwọn náà bẹ̀rẹ̀ sí ní bára wọn jà nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ní ìlú Mòwe ní ìpínlẹ̀ Ògùn. Ẹnìkan ti padà jọlọ́run nípè ní ìlú Port Harcourt lẹ́yìn ìgbà tí àwọn ọmọ gànfẹ́ kan ṣe ìkọlù gba bí àwọn èèyàn ti ṣe ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn mọ́ wọn lọ́wọ́ ń bẹ̀. Ìròyìn ti léde wípé ẹnìkan ṣoṣo ló ti ṣàdédé gbẹ̀mí báyìí lẹ́yìn ìgbà tí àwọn ọmọ gànfẹ́ kan bẹ̀rẹ̀ sí ní jalè ṣe ìkọlù sáwọn èèyàn ń bẹ̀ ní àkókò tí àwọn ará ìlú bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìlú tí a mọ̀ sí Mile 3 Daobi èyí tó ń bẹ ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Wọ́n pé àwọn ará ìlú ló ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ibi tí a mọ̀ sí Ìkọkù, ìyẹn ní ojúnà Ìkwèrè èyí tó ń bẹ ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers o. Wọ́n pé èyí ni wọ́n tún ṣe ti débi ilé ẹ̀kọ́ fáfitì èyí tí a mọ̀ sí ti ìpínlẹ̀ Rivers. Wọ́n pé kódà òkú kan ní àwọn èèyàn ṣàdédé rí ńlẹ̀ lẹ́yìn tí ó wà nílẹ̀ ńlẹ̀ ńbẹ̀ tí ò sì mí o. Wọ́n pé ẹnìkan èyí tọ́rọ̀ náà ṣojú rẹ̀ ló pe ní dédé aago 9 ọwọ́ àárọ̀ ni òun ṣàdédé gbọ́ wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi àwọn káàkiri. Ó pé lọ́gán tí òun ṣílẹ̀kùn lòun ṣe àkíyèsí pé ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní máa sá, bẹ́ẹ̀ sì rí àwọn ẹlòmíì fọkàn wọn lẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa fi ẹsẹ̀ sáré kiri. Ó pé kódà àwọn kan bẹ̀rẹ̀ sí ní kó táyà síta láti bẹ̀rẹ̀ sí ní sun táyà náà. Ó pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́, àmọ́ àwọn ọmọ gànfẹ́ kan bẹ̀rẹ̀ sí ní jalè, bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìkọlù sáwọn èèyàn ń bẹ̀ o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ fóònù tòun ti báàgì àtàwọn nǹkan míì ni wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn tó fi dórí owó. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé kódà àwọn kan pariwo wípé àwọn ò ní fàyè sílẹ̀ fún àlàáfíà láti jọba. Ó tẹ̀wájú pé kódà àwọn ọmọ gọ̀fẹ́ yìí ni wọ́n tún jẹ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ òkùnkùn èyí tí wọ́n ti ń jà tipẹ́tipẹ́ lágbègbè náà. Ẹnìkan èyí tí ó jẹ́ adarí fún ikọ̀ fìjìláńtẹ́ èyí tó wà lágbègbè náà, Godstime Nwunwo, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìlú tí a mọ̀ sí Mile 3 èyí tí ó jẹ́ pé ó wà ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Rivers làwọn ti bọ́ta láti tètè rí pé àlàáfíà ló padà jọba ń bẹ̀ o. Ó pé lóòótọ́ ni àwọn ọmọ gànfẹ́ kan èyí tó jẹ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ òkùnkùn ló ṣe ìkọlù sáwọn ará ìlú ń bẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ èyí kọ́ ní ìgbà àkọ́kọ́. Kódà ni wọ́n lo àǹfààní báwọn èèyàn ń bọ́ta láti ṣe ìfọ̀hónúhàn gbà mọ́ wọn lọ́wọ́ ń bẹ̀. Àmọ́ Godstime ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé àlàáfíà ti padà jọba ń bẹ̀ o. Ó kéré jù èèyàn tó tó 600 níye ló ti padà jọlọ́run nípè nínú ìkọlù èyí tó wáyé láàrin àwọn Fúlàní darandaran pẹ̀lú àwọn ará ìlú tó tó bíi 54 níye. Wọ́n pe àwọn ẹgbẹ́ kan èyí tí a mọ̀ sí The Forum of Township Academics, ìyẹn FOTA, ti ìpínlẹ̀ Benue ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síta báyìí wípé ó kéré jù àwọn ará ìlú èyí tó tó 600 níye ló ti padà jọlọ́run nípè nínú ìkọlù èyí tó wáyé látọwọ́ àwọn Fúlàní darandaran èyí tó tó bíi 54 iye rẹ̀. Wọ́n pé gbogbo èyí ló wáyé ní àwọn wọ́ọ̀dì bíi 10 níye ní ìjọba ìbílẹ̀ tá a mọ̀ sí Makurdi tó wọ́n ti ìjọba ìbílẹ̀ Gwer West ní ìpínlẹ̀ Benue. Ẹgbẹ́ náà èyí tí alága dá mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Joseph Kaka léwájú fún tó wọ́n ti akọ̀wé dókítà Takula Maga ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ará ìpínlẹ̀ Benue èyí tí wọ́n ti ń jọ́lọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n pọ̀ púpọ̀ o. Wọ́n pé ó kéré jù ní wọ́ọ̀dì bíi 8 èyí tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gwer West ní ìkọlù ọ̀hún ti wáyé. Bẹ́ẹ̀ wọ́ọ̀dì bíi 2 èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Makurdi ní kinní ọ̀hún ti wáyé ń bẹ̀ o. Wọ́n tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá èyí tí ó wọ mílíọ̀nù mílíọ̀nù náírà ló bàjẹ́. Bẹ́ẹ̀ sì rèé àwọn ilé ìwòsàn tòun ti ilé ìgbé àti ilé ìjọsìn, kódà tó fi dórí afárá àtàwọn nǹkan míì èyí tí ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ ṣètò fún àwọn ará ìlú ló ti bàjẹ́ nínú àwọn ìkọlù èyí tó wáyé ń bẹ̀ o. Ẹgbẹ́ tí a mọ̀ sí Tọ́ṣìn náà wá ń pa ẹ̀sùn jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀yà tí a mọ̀ sí Tọ́ṣìn ló jẹ́ wípé àwọn wà láìsí wàhálà, bẹ́ẹ̀ sì rèé àwọn ò kí ń bẹ́nikẹ́ni fa wàhálà o. Wọ́n pé àmọ́ àtìgbà táwọn Fúlàní darandaran kan ti ṣàdédé wọ ìlú àwọn wá lọ́ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn obìnrin ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àìtọ́, bẹ́ẹ̀ sì rèé ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀mí lọ́nà àwọn èèyàn, kódà wọ́n tún gba ìlú mọ́ àwọn lọ́wọ́ ń bẹ̀. Ibẹ̀ ni ẹgbẹ́ ọ̀hún ti wá padà wá ń ké sí ìjọba láti tètè gbé ìgbésẹ̀ lórí àwọn ìwà burúkú èyí tó pọ̀ púpọ̀ ní ìlú náà. Àwọn agbébọn kan ti ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ àjọ INEC èyí tó wà ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé lóòótọ́ làwọn agbébọn kan ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ àjọ INEC èyí tó wà ní ìpínlẹ̀ Anambra o. Ẹni tí ń ṣe Tochukwu Ikenga tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra ń jẹ́ kó di mímọ̀ bẹ́ẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ o. Wọ́n pe àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ INEC tí wọ́n ti àgùnbánirọ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn míì tí wọ́n wà nínú ti òṣìṣẹ́ INEC náà ní orí padà kó yọ lẹ́yìn ìgbà tí wọ́n pè wọ́n pé kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa kọ́ bẹ́ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ nípa bí ètò ìdìbò 23 yóò ṣe wáyé bẹ́ẹ̀. Wọ́n pé lọ́gán làwọn agbébọn ń yọ sí wọn níbi tí wọ́n ti ń ṣe ìpàdé kọ́ ẹ̀kọ́, àmọ́ àwọn ẹ̀ṣọ́ elétò ààbò tí wọ́n mọ̀ ń bẹ̀ ni wọ́n padà wá dóòlà ẹ̀mí wọn tí nǹkan kan ò ṣe ẹnikẹ́ni ń bẹ̀ o. Wọ́n pé àwọn dúpẹ́ pé ẹnikẹ́ni ò farapa ń bẹ̀. Kódà wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Echeng Echeng náà ti dúpẹ́ púpọ̀. Bẹ́ẹ̀ sì ló pé àwọn ṣetán láti rí pé àwọn dáàbò bo àwọn àjọ INEC tó ń ti òṣìṣẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Anambra o. Àwọn ará ìlú ti bínú púpọ̀ púpọ̀ dojúkọ àwọn ọlọ́pàá lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdédé yìnbọn fún màmá kan ní ìlú Yola o. A gbọ́ wípé àwọn ọlọ́pàá kan Èyí tó wà ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti ṣàdédé yìnbọn pa màmá àgbàlagbà kan, lẹ́yìn tó jẹ́ wípé màmá ọ̀hún ni wọ́n ṣàdédé yìnbọn pa lọ́nà tí ò tọ́. Wọ́n pe àwọn ará ìlú náà ní dédé ọjọ́ Friday ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bínú lẹ́yìn ìgbà tí ọ̀kan lára àwọn ọlọ́pàá èyí tí wọ́n rìn ní ìlú tí a kan èyí tí a mọ̀ sí Jimata tó wà ní ìjọba ìbílẹ̀ Yola ni wọ́n ṣàdédé yìnbọn fún màmá kan bẹ̀ o. Wọ́n pe èyí ló wáyé ní dédé aago 9 àárọ̀ ní ọjọ́ ní aago 9 alẹ́ lọ́jọ́ Thursday ń bẹ̀ o. Wọ́n pe àwọn méjì lára àwọn ọmọ màmá náà ni wọ́n tún yìnbọn ṣe léṣe, kódà ẹlòmíì tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pe ọ̀kan lára àwọn ọlọ́pàá èyí tí wọ́n máa ń rìn ní àgbègbè náà láti pèsè ètò ààbò fún wọn bẹ̀ ni wọ́n ṣàdédé lọ sí ọ̀dọ̀ ẹnìkan bẹ̀, arákùnrin kan èyí tó ṣàdédé jókòó sí iwájú ilé rẹ̀ ńbẹ̀ o. Wọ́n pé ṣàdédé ni wọ́n fẹ̀ sí ní máa fi ọwọ́ àìtọ́ fọwọ́ kàn án, àmọ́ ní àkókò táwọn ará ìlú lọ síbẹ̀ ni wọ́n ṣàdédé yìnbọn mọ́ màmá kan bẹ̀ tí a mọ̀ sí Mariam Abdullahi tí ò ju ọmọ 70 ọdún lọ. Wọ́n pé lọ́gán tún ní ìbọn tún ba àwọn ọmọ rẹ̀ bíi méjì kan lẹ́yìn tí wọ́n tún ṣèṣe pẹ̀lẹ́lòmíì ńbẹ̀. Wọ́n pé àwọn ọ̀dọ́ èyí tí ń bí ni wọ́n padà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní Dobeli tí wọ́n sì padà ṣe ìkọlù síbẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Sulaiman Nguroje padà wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn gbọ́ pé ọlọ́pàá náà ti ṣe sájẹ̀ǹtì ló yìnbọn fún màmá kan ní dèédé àkókò táwọn ará ìlú ò fẹ́ kí wọ́n fi ìyà jẹ ẹnikẹ́ni lọ́nà àìtọ́ nílùú náà o. Ó pé àmọ́ àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí wípé ọlọ́pàá kan ṣàdé yìnbọn pa màmá àgbàlagbà kan bẹ́ẹ̀. Nínú ìròyìn okòòwò, lámẹ̀ẹ́tọ́ kan láwùjọ tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pé láìpẹ́ ó ṣeéṣe káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wáṣẹ́ káàkiri, bẹ́ẹ̀ sì rèé àwọn tó níṣẹ́ lọ́wọ́ kí àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní máa wáṣẹ́ lọ́nà tí ò tọ́ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ kan tí a mọ̀ sí Manufacturers Association of Nigeria, MAN, ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé àwọn ọmọ Nàìjíríà èyí tí yóò sọṣẹ́ nù lọ́dún 2023 ni ó ṣeé ṣe kí wọ́n tó pọ̀ níye o. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà èyí tí ìwọ̀n wọn mà tó bíi 48 níye ni ó ṣe kó padà sọ iṣẹ́ wọn nù lọ́dún 23 èyí tí a wà yìí. Wọ́n pé kódà iye ọ̀hún ti wálẹ̀ tẹ́lẹ̀ rí láti ọdún èyí tó kọjá sí ìwọ̀n tó tó bíi 51 níye. Àmọ́ ọ̀gá àgbà kan tí ó jẹ́ adarí fún iléeṣẹ́ tí a mọ̀ sí Economic Associate, ìyẹn Dókítà Ayọ̀ Tẹríba, ló ń padà wá ń ṣàlàyé pé lóòótọ́ ni ó ṣe kórílẹ̀-èdè Nàìjíríà káwọn náà padà wá sọ àwọn ọmọ Nàìjíríà ètò pé wọ́n níṣẹ́ nù. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wáṣẹ́ báyìí látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ni wò ní owó lọ́wọ́ èyí tí wọ́n yóò fi ṣe iṣẹ́ èyí tó wà lọ́wọ́ ń bẹ̀. Wọ́n pé kódà àgà ní ìpínlẹ̀ Ẹdó, Delta, Èkó, Kwara, Oǹdó ni wò láǹfààní sówó láti fi ṣiṣẹ́ fáwọn oníbàárà wọn. Wọ́n pé èyí ni ó ṣeé ṣe kó padà fa wàhálà tóun ti lọ́gbọ́lọ́gbọ́ fètò ọrọ̀ ajé lórí Nàìjíríà káwọn òṣìṣẹ́ kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa sọṣẹ́ wọn nù lọ́nà tí ò tọ́ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Bìrìtìkó ti pé àwọn ṣèní lọ́kàn wípé àwọn ṣetán láti dúnkokò mọ́ ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tó bá padà fa wàhálà lẹ́yìn ètò ìdìbò. Orílẹ̀-èdè Bìrìtìkó ní ìgbà tó ń sọ̀rọ̀ ni wọ́n pé àwọn ṣetán láti pé àwọn ò fàyè sílẹ̀ fọlọ́ṣèlú kankan èyí tó bá padà fa wàhálà lẹ́yìn ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà, wípé àwọn ò ní fún láàyè láti wá sílẹ̀ Bìrìtìkó. Wọ́n sọ̀rọ̀ náà jáde wípé bẹ́yìn ètò ìdìbò yìí tó bá wáyé tán ní ọjọ́ 25 tòun ti ọjọ́ 11 oṣù tí ń bọ̀ lọ́nà yìí làwọn fẹ́ káwọn ọmọ Nàìjíríà kó gba kínní ọ̀hún láìsí wàhálà o. Ẹni tí ń ṣe aṣojú fílẹ̀ Bìrìtìkó ìyẹn Catriona Laing ló ń padà wá sọ̀rọ̀ náà jáde fún iléeṣẹ́ ọlọ́pàá tòun ti àwọn olóṣèlú nílẹ̀ wa Nàìjíríà wípé àwọn ò ní fọkàntán púpọ̀ láàrin wọn, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ṣetán láti fi ìyà jẹnikẹ́ni tàbó léṣèlú èyí tó bá ń padà ń fa wàhálà nílẹ̀ Nàìjíríà o lẹ́yìn tí ètò ìdìbò bá ti parí nílẹ̀ yìí. Wọ́n ń padà wá ń rọ àwọn ọmọ Nàìjíríà láti rí pé àlàáfíà ló jọba lẹ́yìn ètò ìdìbò èyí tó bá wáyé lórí Nàìjíríà. Nínú ìròyìn eré ìdárayá, ó kéré jù àwọn ikọ̀ èyí tó tó bíi 38 níye ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wàákò pẹ̀lú ra wọn báyìí fún ìdíje èyí tí ó jẹ́ ti bọ́ọ̀lù Aláfọwọ́gbá tó jẹ́ ti ife ààrẹ o. A gbọ́ wípé àwọn ikọ̀ náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní gbá kínní ọ̀hún lórí pápá ìṣeré tí a mọ̀ sí Ahmadu Bello Stadium èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan fún ikọ̀ èyí tí ó ń rí sí Nigeria Football Federation, ìyẹn olóyè Martin Meladi, ló pé kíní ọ̀hún yóò wáyé, bẹ́ẹ̀ sì ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù tí a wà yìí, bẹ́ẹ̀ sì rèé yóò tún bẹ̀rẹ̀ dáadáa ní ọjọ́ 19 oṣù tí a wà yìí o. Ó tẹ̀wájú pé àwọn tí ó wà nínú ikọ̀ náà ni wọ́n tó ọkùnrin bíi 13 tí wọ́n ti obìnrin bíi 7, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní wàákò nínú ìdíje náà. Wọ́n pé àwọn tí ó jẹ́ tí ọjọ́ orí wọn ju 17 lọ ni wọ́n jẹ́ ọkùnrin 10, bẹ́ẹ̀ obìnrin 8 bákan náà. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé inú òun dùn púpọ̀ púpọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yìí láti rí pé ìdíje ti aláfọwọ́gbá ló padà wá sí ìmúṣẹ. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NVBF, ìyẹn Musa Nimrod, lòun náà dúpẹ́ púpọ̀ lórí ìdíje èyí tó bẹ̀rẹ̀ lónìí pẹrẹu náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ̀yin ará, ṣíṣe àmójútó ìlera ẹni ṣe pàtàkì kí a lè ní ìlera pípé. Ẹ má dagunlá sí ìlera yín, kí ẹ sì máa ṣe àyẹ̀wò nígbà tó tọ́ àti ìgbà tó yẹ. Ẹ rí wípé ẹ ń jẹun bí ẹni lògùn, kí ẹ sì má padà wá lògùn bí ẹni jẹun. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ti báǹkì àpapọ̀ ti pé àwọn ò pa àṣẹ kankan fún báǹkì báǹkì nílẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí ní máa gba owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà o. Gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Sanwó-Olú, ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ará ìpínlẹ̀ Èkó láti ní sùúrù lórí àìsí owó náírà èyí tó gbòde kan. Ní ìpínlẹ̀ Ògùn, ó kéré jù èèyàn méjì ló ti padà jọlọ́run nípè ní ìgbà táwọn míì tún ṣèṣe lẹ́yìn ìgbà táwọn ará ìlú bọ́tà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lágbègbè Mòwe o. Nínú ìròyìn okòwò, àmọ̀wá fún yín wípé ó ṣeé ṣe káwọn ọmọ Nàìjíríà tó pọ̀ kó padà sọ̀ṣẹ́ nù látàrí àìsówó náírà tó gbòde kan. Àwọn lámẹ̀tọ́ kan lórí bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Àmọ́ àfi nínú ìròyìn ilẹ̀ òkèèrè bákan náà wípé orílẹ̀-èdè Bìrìtìkó sọ pé àwọn ṣetán láti má fààyè sílẹ̀ fáwọn olóṣèlú ní Nàìjíríà láti máa bọ̀ nílẹ̀ Bìrìtìkó bọ́ bá fi lè fa wàhálà lẹ́yìn ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà o. Nínú ìròyìn eré ìdárayá, àti mọ̀wá fún yín bákan náà wípé ó kéré jù ikọ̀ tó tóbi 38 tó wà nínú ìdíje bọ́ọ̀lù aláfọwọ́gbá ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní díje wàákò pẹ̀lú ra wọn nínú ife ti ààrẹ èyí tí wọ́n gbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà ló kọ́ tèmi. Títí gbà míì, ohun rẹ̀ làó sùn o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV,